Ìbànújẹ́ kọ́ba Elédùmarè kó má jẹ́ kó ṣẹlẹ̀ sẹ́nìkọ̀ọ̀kan wa, torí pé eléyìí tá a gbọ́ yìí, ó jẹ́ nǹkan tó bà nínú jẹ́ gidi gan ni. Kí ni mo gbọ́? Kí ni mo rí? Kí ló ṣẹlẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́ gan? Ìròyìn jáde wípé àwọn agbébọn, àwọn adìhámọ́ra, wọ́n ya wọ agbègbè kan nípínlẹ̀ Ọ̀yọ́ ní ìjọba ìbílẹ̀ Oríire. Wọ́n ya wọ iléèwé kan níbẹ̀, wọ́n sì kó ọ̀pọ̀lọpọ̀ àwọn akẹ́kọ̀ọ́ lọ, wọ́n jí gbé sá lọ, ẹ jẹ́ kí n sọ bẹ́ẹ̀. Ìṣẹ̀lẹ̀ yìí lágbára, ó bà nínú jẹ́ débi wípé àwọn èèyàn gbẹ́mìí mì níjọba ìbílẹ̀ Oríire. Tẹ́ ẹ bá sì ń bá wa lọ lórí ìkànnì yìí, ẹ rí wípé a ṣẹ̀ṣẹ̀ máa ń mú irú ìròyìn báyìí wá fún yín ní àwọn agbègbè tá à ń sọ yìí, níjọba ìbílẹ̀ tá à ń sọ yìí, ìjọba ìbílẹ̀ Oríire ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Àwọn ìṣẹ̀lẹ̀ tí ò dùn mọ́ nínú yìí tó ń wáyé lemọ́lemọ́ nípínlẹ̀ Ọ̀yọ́ láwọn agbègbè tá à ń sọ yìí níjọba ìbílẹ̀ Oríire ló wá ti ń kọ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lóminú pé àá, kí ló dé? Ohun tí à ń padà máa ń gbọ́ òun ni wípé àwọn Fúlàní tí wọ́n da nǹkan bojú ìní a padà máa ń gbọ́ pé wọ́n wà nídìí àwọn ìṣẹ̀lẹ̀ burúkú tó ń ṣẹlẹ̀ láwọn agbègbè yìí. Eléyìí tí mò ń sọ yìí, ìṣẹ̀lẹ̀ ọjọ́ Thursday ni o, ìyẹn ọjọ́ 14 oṣù karùn-ún ọdún tá a wà yìí. Ẹ jẹ́ kí n mú wá fún yín gẹ́gẹ́ bí ìròyìn ṣe kọ, bí ìròyìn ṣe gbé e. Torí pé ẹni tí í ṣe olórí àwọn ìjọba, olórí iléeṣẹ́ ìjọba tó ń rí sí ètò ẹ̀kọ́ ní ìjọba ìbílẹ̀ káàkiri nípínlẹ̀ Ọ̀ṣun, wọ́n kọ ìròyìn yẹn, wọ́n fi síta sórí ẹ̀rọ ayélujára. Torí tá à ń gbọ́ tẹ́lẹ̀ nígbà irọ́ ni, òótọ́ ni, kì í ṣe irọ́, kì í ṣòótọ́. Ṣùgbọ́n gbà tí ẹni tí ó wá kọ ìròyìn yẹn tó gbé jáde ni àwa gan tó wá rí wípé òótọ́ ni tí wípé òótọ́ ni tá a gbọ́ o. Ìyẹn ẹni tí í ṣe alága, Executive Chairman, Ọ̀yọ́ State Universal Basic Education Board, Ọ̀yọ́ SUBEB, ó ní wọ́n fi ìròyìn yẹn síta ní ọjọ́ 15 oṣù karùn-ún ọdún tá a wà yìí, ìyẹn Dr. Nureni Adérẹ̀mí Adéníran. Gẹ́gẹ́ bí ó ṣe tẹ̀ wá lọ́wọ́, wọ́n ní Ọ̀yọ́ State Universal Basic Education Board, Ọ̀yọ́ SUBEB, kidnap of pupils and killing of teacher in Ahoro tàbí Ahoro Ẹ̀sìnẹ̀lẹ̀ community. Ẹ má bínú bá a ṣe pe orúkọ agbègbè yẹn, àti fi ìdí orúkọ agbègbè yẹn múlẹ̀ gangan bó ṣe. The Oyo State Universal Basic Education Board, Oyo SUBEB, expresses profound sorrow and deep concern over the unfortunate attack on LA School, Ahoro tàbí Ahoro and Community Grammar School in Oriire Local Government, Oyo State, which resulted in the killing of a teacher and the kidnapping of some pupils. This is a dark and painful moment for our education family in Oyo State, and our hearts are with the affected parents, teachers, and the entire community. As we speak, the accurate number of pupils kidnapped Is yet to be ascertained as security agencies continue to comb the affected areas and establish the full details of the incident. We understand the fear and anxiety this situation has caused, and we want to assure our parents and stakeholders that the safety of our children remains our utmost priority. I, Dr. Nureni Aderemi Adeniran, Executive Chairman of Oyo SUBEB, in collaboration with the Honourable Commissioner for Education, wish to reassure the pupils that security operatives under the direct coordination of the Commissioner of Police are fully on top of the situation. A tactical response team has been deployed and all necessary intelligence and operational measures are ongoing to ensure the safe rescue of the pupils and to restore peace to the community. In the interest of safety, the board has directed all primary schools in neighboring communities, including Surulere, Oyo East, Oriire and Olorunsogo, to immediately evacuate the school to immediately vacate their schools until further notice. This temporary measure is to prevent any secondary incident and to allow security agencies to thoroughly stabilize this area. We appeal to parents, guardians and community leaders to remain calm and prayerful. We understand your pain. We understand your fears, but we want to reassure you your children will not be abandoned and this government will not rest until every child is safely returned. The board is in constant communication with security agencies and updates will be shared as new information emerges. At this trying time, let us stand together as one united community. We mourn with the families of the teacher whose life was tragically cut short. His service, dedication and sacrifice will never be forgotten. We call for cooperation, vigilance and the avoidance of unverified information that may cause further panic. Oyo SUBEB remains committed to protecting the lives of every child in our area. E signed, Dr. Nureni Aderemi, Executive Chairman, Oyo State Universal Basic Education Board, Oyo SUBEB, May 15, year 2026. Òun náà ni ẹ̀yin náà ti gbọ́ tí a mú wá fún yín yẹn gẹ́gẹ́ bí àtẹ̀jáde tí ẹni tí í ṣe alága fún ètò ẹ̀kọ́, ìyẹn àjọ SUBEB nípínlẹ̀ Ọ̀yọ́, tí wọ́n fi síta láti jẹ́ ká mọ bí nǹkan ṣe rí àti bó ṣe ṣẹlẹ̀ gan-an. Níta ń gbọ́ tẹ́lẹ̀ ni wípé principal ni wọ́n jí gbé lọ, pé wọ́n sì pa ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Ṣùgbọ́n àlàyé tí alága SUBEB yìí, Dr. Adérẹ̀mí, tí wọ́n ṣe fún wa yìí, ó ti jẹ́ ká mọ̀ wípé àwọn ọmọ iléèwé ni wọ́n kó lọ, ní àwọn ẹni ibi yẹn jí gbé sá lọ. Márùn-ún wá ni wọ́n ní, ẹyọ kan ni wọ́n ní o, mẹ́fà ni wọ́n ní o, wọ́n pọ̀ ní o, àti ìmọye àwọn akẹ́kọ̀ọ́ tí àwọn ẹni ibi yìí jí gbé sá lọ.
Tó sì jẹ́ pé wọ́n jẹ́ ká mọ̀ wípé olùkọ́ kan gbẹ́mìí mì nínú ìṣẹ̀lẹ̀ yẹn. Ó bà nínú jẹ́ gidi o, ó dunni torí pé kò yẹ kí irú nǹkan báyìí ó máa ṣẹlẹ̀. Ṣùgbọ́n àdúrà wa náà ni pé gbogbo àwọn ẹni ibi tán bá wà nídìí láabi yìí, kọ́ba Elédùmarè má jẹ́ kí wọ́n sinmi, kọ́ba Elédùmarè kó bá ní fi ojú wọn hàn dé, kó sì bá ní dáwọ́ lé dúró. Àdúrà nìkan wàá tó kélé náà máa jẹ́ bí ìtanijí, ìmúra gidigidi, ìsánṣòkòtò ẹni lé fún ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, ìjọba àpapọ̀ láti wá gbogbo ọ̀nà láti dẹ́kun àwọn ìṣẹ̀lẹ̀ láabi báyìí. Kí wá ló dé ká ránmọ nílé ẹ̀kọ́, ká wá máa gbọ́ ròyìn pé wọ́n pa ọmọ ẹni, wọ́n jí ọmọ ẹni gbé sá lọ? Kí ló wá dé lẹ́yìn ọ̀rẹyìn àwọn láabi yìí wá máa béèrè ọ̀gọ̀rọ̀ owó, owó mílíọ̀nù náírà láti fi gba àwọn ọmọ kalẹ̀, tó sì jẹ́ pé wọ́n á padà gba owó yẹn, ìjọba àwọn elétò ààbò sì ní rí nǹkan kan ṣe sí i? Bó náà ṣe ń rí owó gbà tí àwọn elétò ààbò tí wọn kàn tiẹ̀ wá wo nǹkan tí wọ́n lè ṣe sí i? Tó bá jẹ́ pé transfer ni wọ́n ń ṣe fi wọ́n sí, bí àkáǹtì kan ni wọ́n ń ṣe transfer sí, ẹ jẹ́ ká lo technology. Tó bá sì jẹ́ pé ọgbọ́n kan náà ni wọ́n dá pé ẹ lọ gbówó síbì kan, ẹ jẹ́ á lo technology láti fi ṣe àwárí àwọn ẹni ibi yìí. Ẹnìkan ni ó sá gbé owó yẹn ibi tẹ́ ẹ bá gbé owó yẹn sí. Ẹ jọ̀ọ́, nítorí t'Ọlọ́run, mo rọ̀ wá, ẹ jẹ́ á jí gìrì ṣètò ààbò ilẹ̀ yìí o, torí pé gbọmọgbọmọ àwọn ẹnì yìí ti ń pọ̀ jù, pàápàá jùlọ àwọn èèyàn wa tán wà ní gbèríko. Mo mọ̀ kéèyàn tó ṣe irú iṣẹ́ láabi báyìí nílùú Ìbàdàn, nígboro ìlú Ìbàdàn, kó tó ṣiṣẹ́ láabi báyìí nígboro ìlú Ọ̀yọ́ gangan tàbí nígboro ìlú Ògbómọ̀ṣọ́ tí ì ṣe ìgbèríko Ògbómọ̀ṣọ́, tí ì ṣe ìgbèríko ìlú Ìbàdàn, tí ì ṣe ìgbèríko Ìṣẹ́yìn, yóò lera díẹ̀ o. Ṣùgbọ́n àwọn ìgbèríko yìí náà ni àwọn láabi yìí ti ń ráàyè ṣiṣẹ́ láabi wọn. Ìgbèríko tó jẹ́ pé ó máa ń dá, tẹ́ ẹ bá lọ ìlú míì láwọn ìgbèríko yìí, tẹ́ ẹ fi rin máìlì 10, ẹ lè má kan èèyàn kankan, tó jẹ́ pé igi ni ojú ọ̀nà wà á dá lọ. Ìgbà míì ẹ pàdé àwọn Fúlàní yìí tán máa da màálùú, tó jẹ́ pé ẹ̀rù ó máa bà yín gan láti kọjá. Kí wá ló dé? Ẹ jọ̀ọ́, nítorí t'Ọlọ́run, ẹ jẹ́ ká wá nǹkan ṣe sí ètò ààbò ilẹ̀ yìí. Ọlọ́run Ọba Elédùmarè yóò máa fi ìṣọ́ rẹ̀ ṣọ́, Ọlọ́run máa dáàbò rẹ̀ bò wá. Ẹ wò ó, mo ti wí tòní o, mo sì mọ̀ pé ẹ ti gbọ́. Ẹ jẹ́ á wá nǹkan ṣe sí i. Gbogbo àwọn òbí tí eléyìí ṣẹlẹ̀ sí, Ọba Elédùmarè yóò rọ̀ yín lójú o. Ẹ sì ní pàdánù ọmọ. Ìṣọ́ Ọlọ́run, ààbò rẹ̀ yóò dájú lórí àwọn ọmọ yín, wọn ó sì padà wá bá yín lé láyọ̀ àtàlàáfíà. Tajudeen Olówó Òkèlè orúkọ tèmi, MC tó ta sánsán làwọn èèyàn ń pè mí. Ìnàjú ẹkùn tí bọdẹ lẹ́rù ní gbogbo ìgbà, ẹ̀ṣọ́ Ìkòyí ni mí, Ìkòyí ẹ̀ṣọ́ nílé bàbá tó bí mi lọ́mọ. Títí ìgbà míì tá a tún mú tuntun wá fún yín lórí ìkànnì yìí, ẹ má gbàgbé láti máa tẹ̀lé wa, ẹ follow wa, ẹ like wa, bá ní pín, ẹ bá ní share rẹ̀ kó lè máa káàkiri àgbáláyé. Ẹ̀yin tẹ́ ẹ bá ti subscribe, ẹ lọ subscribe, ẹ like, ẹ kẹ́ ẹ sì bá ní pín, ẹ tan notification bell yín kẹ́ lè máa láǹfààní láti máa gbọ́ wa dáadáa.